Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èèyàn tó yẹnu sí wa o. Pẹ̀lú gbogbo ẹni bá yẹnu sí wa, ó ṣíwájú ìyanu àlọ́ ọba, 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 òun náà máa rí. Àdúgbò orí gbà. Adé orí òkè. Àdúgbò orí gbà. Ọ̀sẹ̀ ìgbè àdúgbò orí gbà. Iṣẹ́ lè fi jáyé orí mi. Ọlọ́run gbogbo fún ẹ. Ọlọ́run gbogbo fún ẹ o. Fẹ́mi kì í ṣe mímọ́ ṣe. Kì í ṣe mímọ́ ṣe. Ọmọ sí kí wọ́n lè Barrister. Síkírù Àyìndé kò jẹ́ sẹ́kọ̀ọ́ wọ́n mi. Lẹ́yìn náà lórí eré fújì. Wọ́n lè ní bàjẹ́ ọlọ́run. Ẹ̀yà kìnìún jíjà. Àìlẹ́wà aládé àlàáfíà. Gbogbo nílé Jésè. Àdìdí ẹ̀ka rẹ̀ sórí fújì. Àdúgbò ìgbà. Àdúgbò ìgbà. Kì í ṣe káyẹ̀ káyẹ̀. Kì í ṣe káyẹ̀ káyẹ̀ o. Mo dúpẹ́ Ọlọ́run. Ọmọ mi máa ṣàdíyà. Ìyàwó rẹ̀ yá. Ẹ̀mí ara bí. Orúkọ Mẹ́ta. African TV pẹ̀lú BBQ ìjọ ọdún iléyà 2025 kéwàá ọ̀rọ̀ tí dúpẹ́dúpẹ́. Ẹ̀rí rẹ̀. Ara mi. Ibrahima lẹ́yìn mi. Lọ́kọ̀ gbogbo dúdú pátápátá. Ló kí ẹ kí ẹ òkú ọdún. Ẹgbẹ́ ìdúrótì. Ọ̀jẹ̀ ló lọ tètè bàbá yín lólè. Àwọn kẹ́ àmì ọ̀rọ̀ tí mo tẹ̀lé wọn ní. Tọ́mídé, Tọ́mí, ọ̀dí, ọdún wẹ́ẹ̀sì, ọkọ tóbi, Tọ́mídé ọkọ tóbi, ẹ̀yin náà ẹ kú ọdún, ẹ kú lọ́wọ́, àdúrà àgbà.
Ìjọ ọdún làjọ. Ìjọ ọdún làjọ. Ìjọ ọdún làjọ. Ìjọ ọdún làjọ. Tòmílẹ̀ ọ̀pá tóbi. Tòtí jẹ́ ẹlẹ́yà ẹsẹ̀ wà lọ́dún làjọ.
Ìjọ ọdún là ń jó. Ìjọ ọdún là ń jó. Ìjọ ọdún là ń jó. Ìjọ ọdún là ń jó.
Ọ̀pá tóbi. Ó sì jẹ́ ẹlẹ́yà ẹsẹ̀ wà
Ìjọ ọdún là ń jó.
Wọ́n fi ìjọba bá mi jẹ́ wí. Àkíní ìgbà. Wọ́n kọ́ bá wà àwọn àmàlà. Èjì ọ̀gá àfíà. Ọmọ yìí lọ kẹ́kọ̀ọ́ ọdún. Èjì bá bẹ sọ̀rọ̀ láti bẹ́ẹ̀ ni. Ẹ̀wù akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀. Ìyá sí
Go, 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 Orí ìyá sàmì.
Èèyàn tó yọnu sí wa o. Ẹni bá yọnu sí wa, ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun náà máa rí. Àdúgbò orí gbà. Àdúgbò orí gbà. Àdúgbò orí gbà. Iṣẹ́ lèmi jáyé orí mi. Ọlọ́run gbogbo fún ẹ. Ọlọ́run gbogbo fún ẹ o. Fẹ́mi kì í ṣe mímọ́ ṣe. Kì í ṣe mímọ́ ṣe. Ọmọ sí kí wọ́n lè máa rí sá. Síkírù Àyìndé kò jẹ́ sẹ́kọ̀ọ́ wọ́n mi. Jẹ́yìnká lórí eré fújì. Mo dẹ̀ ní bàjẹ́ ọlọ́run o. Ẹ̀yà kìnìún Júdà. Àìlẹ́wà aládé àlàáfíà. Gbogbo nílé Jésè. Àdìdí ẹ̀ka rẹ̀ sórí ìfúnni. Àdúgbò ìgbà. Àdúgbò ìgbà. Kì í ṣe káyẹ̀ káyẹ̀. Kì í ṣe káyẹ̀ káyẹ̀ o. Mo dúpẹ́ Ọlọ́run. Ọmọ bàbá máa ṣàdíyà. Ìyàrá wúlẹ̀ yá. Àìní ara ń bí. Orúkọ Mọ́tà. African TV pẹ̀lú BBQ. Ìjọba Iléyá 2025. Kéwàá ọ̀rọ̀ tí dúpẹ́dúpẹ́. Gàdíwẹ̀. Ara mi.
Kẹ́wàá ní ọtí ìgbésẹ̀ lọ́wọ́ mi. Tọ̀mídé, Tọ́mì, ọ̀dí, ọdún wẹ́ẹ̀sì, ọkọ tóbi, Tọ̀mídé ọkọ tóbi, ẹ̀yin náà ẹ kú ọdún, ẹ kú lọ́wọ́, àdúrà àgbà. Ìjọ ọdún làjọ, ìjọ ọdún làjọ, ìjọ ọdún làjọ, ìjọ ọdún làjọ. Tọ̀mídé ọkọ tóbi, tọ́tí tó ẹ̀yà ẹsẹ̀ wà lọ́dún làjọ.
Ìjọ ọdún là ń jó.
Ìjọ ọdún làjọ.
Ìjọ ọdún là ń jó. Ìjọ ọdún là ń jó.
Ọkọ tóbi, kò sí
Ẹsẹ̀ wà ìjọ ọdún là ń jó.
Gbogbo yẹn kú ọdún, ẹni wọ́n yóò ṣe ọ̀rọ̀ lára ọ̀rọ̀. Ṣé àbí ọdún pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run wà, ọlá máa ṣe ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin gbàdúgbò, ẹ̀yin gbàdúgbò, àkúrò ní ilé tó. Àyìndé ti dóòtì ẹ̀rọ. Àyìndé ti dóòtì ẹ̀rọ. Àyìndé ti dóòtì ẹ̀rọ.
Go! Go, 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 go! Ọmọ líle! Ọlá! Ọmọ líle! Ọmọ líle! Ọmọ líle versus pro. Ọmọ líle versus pro. Ọmọ.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.